Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹjọ, ẹjọ, ẹsùn mẹ́yìn ẹjọ.
Ẹ̀yin ọmọ bisabisa.
Kábíyèsí fẹ́ jó.
Ẹ̀yin ọmọ bisabisa.
Wọ́n fẹ́ jó pẹ̀lú.
Ẹ̀yin ọmọ bisabisa, ṣé kò sẹ̀ sọ́dọ̀ yín ni? Bó bá ti sẹ̀, ó yá sọ pé àkóyè amúlùdùn. Àkóyè ní tìgbò. Bisabisa. Bisa díje gbémi tàbáyé kábíyèsí. Àtúnṣe wà ń bí.
DJ.
Àkóyè ààrẹ àtúnṣe.
DJ.
Àkóyè bẹ́sẹ̀rẹ̀ Abaside wà ń bí. Kí ni máa lájì? Àkóyè bẹ́sẹ̀rẹ̀ bàbá máa fàdà kí ni máa. Wọ́n ní mo jò bẹ́sẹ̀rẹ̀ ẹ̀ bisabisa. Ẹ̀ kí ni máa bá bá gún. Bisa DJ ta ló wà bẹ́ẹ̀? Bisabisa. Zazu.
Ee.
Zazu. Òkòtò ọmọ àwọn tí wú àwọn sún níbi tó máa ti ń bó káàdì o. Ó kàn máa pàdé kọ́lú yóò kàn àwọn káàdì o. Oṣù tó ń gbà o lọ́ máa pè ní kọ́lú o. Zazu. Òkòtò I do music for living. Orin ni mo fi gà o. Yahoo bọ́ no laptop. Òǹgbò lọ. Oya pàkàpàkà pokoli. Pokoli gbórí ìtàbáyé o. Bàtà tí mo wọ̀ ìṣègájú sùn gbẹ̀ngbẹ̀ bàtà yahoo. Ali go to school, bàtà Jésù ló máa wọ̀ lọ school sùn gbẹ̀ngbẹ̀ bàtà yahoo. Bẹ́sàbẹ́sà kọ́tẹ́pẹ́lẹ́ pẹ̀lú jàgà mọ̀ọ́sà bóyá tètè lọ bọ̀ rí ẹ̀ o. Kọ́tẹ́ sẹ̀rí ẹ̀ ṣòkòtò pẹ́pẹ́ ìṣe níka o. Omi gàrí ìṣe wọ́ta o. Ọ̀tún méjì ló ń sàpà o. Kálámà rẹ̀ rìn àkówó ní tìgbò. God bless you bá mi. Òní wálẹ̀. Ààrẹ àtúnṣe wà mí. Bísàbísà.
DJ.
Ó rẹ̀ DJ.
DJ.
Má tó fi tálákà ìjọba ẹnu ẹgbẹ́ o. Bísà bísà kábíyèsí ẹ bá mi bísà fún wọn.
Tún ti dé o. Ó pọ̀ létí.
Bísà DJ gbémi tàbáyé. Bọ́tẹ́bù.
Bàdó, gbẹ́mí tọ́ba yé.
Ààrẹ àtúnṣe. Mẹ́rin wẹ̀rẹ̀ wà lẹ̀. Zazu. Bísà bísà. Àkàrà lórí pa. Oní tí kò wá bí. Kábíyèsí bá bísà. Lásòjú ẹ̀. Ẹ̀jẹ̀ lójú bíi tàbáṣà. Márùn-ún kálá. Wúwákà. Zazu. Zazu. Òkòtà. Ọmọ àwọn tó wà wọ́n sún. Níbi tí wọ́n ti ń gbé káàdì o. Ó kàn máa pàdé kọ́lú. Ó kàn máa gbé káàdì o. Oṣù tó ń gbà o. Lọ́ máa pèlè kọ́lú o. Zazu. Òkòtà. I do music for living. Orin ni mo fi kà o. Yahoo gbọ́dọ̀ laptop. Ó kó lọ. Zazu. Pàkàpàkà kòkòlì. Kòkòlì gbé mi jàmbáyé. Bísà bísà. Sàkátó tẹ̀rí ẹ̀.
Ọ̀la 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 bá ṣe máa ṣe ẹjọ́ bá mi sísẹ́ yẹn jọ ẹjọ́ bá mi sísẹ́ yẹn pátápátá yẹn.
Kábíyèsí bá bísà. Túbẹ̀ǹgbẹ̀ bàtà yahoo. Oṣù ẹ̀wá. Oṣù ẹ̀wá. Tó bá ṣe kọ̀kọ̀kọ̀, jẹ́ ká bá sọ̀rọ̀. Kòkò tó àmẹ̀mẹ̀ o. Ṣàṣù amúrémi tó bá ti ṣẹ̀ o. Má lọ ṣẹ̀ṣẹ̀ kó sọ o. Onítìgbò ṣàlẹ̀ tako.
Ṣọ́ọ̀ṣì
Ọ̀sẹ̀ tó wá. Ṣàrò ọjọ́ Blaka márùn.
Bàbá mú ẹ̀mọ́ lọ, ṣọ máa gbọ́ kò gbà kiri, international promoter. Zazu, Selection, Pisa Pisa. Àkóyà múlùdù, èyí ní tìgbò. Èyàn rẹ̀ àtúnṣe ṣe bìzàbìzà, ṣẹ̀gá tó darí à. Èyàn bá rẹ̀ okòrò okòrò bá rẹ̀ bìzàbìzà. Ìgbẹ́ kò àgbò, ojú ló gbàjọsọ, ó sì yẹ wá o. Bìzàbìzà. Òkè ọ̀sáwà, òkè ọ̀sáwà, ṣẹ̀gá tó darí à. Àkóyè ní tìgbò. Ọmọ ẹ ti ṣòwò, wọn ti ṣe ẹṣọ, bóyá kẹlẹ ṣòwò ṣe. Ṣàṣù, bàbá ń gbà wù. Àkóyè bẹ́sẹ̀rẹ̀ bẹ́sẹ̀rẹ̀ àkóyè abasido aláàjì kan. Bàbá ń sẹ́ bàbá ní kí n máa pìsà lọ kí ni máa sẹ́ lọ. Ẹ ìṣẹ̀kọ́ tó ṣe rí àkóyè ní tìgbò. Máa rẹ̀ rìn kálá. Yàrá náà ajíwọ́dẹ kò ní fẹ́ wò wá o.
Yes sir, yes sir.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.